Ètò ìgbéyàwó láàárín Olúwatósìn Abíọ́lá àti Olúwarótìmí John Káyọ̀dé ni ó jẹ́ eléyìí tí ó kún fún àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá bí wọ́n ṣe ṣe ètò ìgbéyàwó náà ní alárinrin. Ìwé àfẹ́múyàwó àti ìwé àfọwọ́sí ni wọ́n gbé kalẹ̀ tí wọ́n sì ṣe ìlérí tọkọtaya láàárín ara wọn. Lẹ́yìn náà ni wọ́n lọ sí ìjọ Faith Prevailing Mission tó wà ní Kútọ̀, Abẹ́òkúta fún ìgbéyàwó mímọ́ níwájú Ọlọ́run àti àwọn ọmọ rẹ̀. Àlùfáà tó darí ètò náà, Pásítọ̀ Débọ̀ Karunwi ti ìjọ Jesus People Christian Center rọ àwọn tọkọtaya náà láti kọ́ ìbáṣepọ̀ wọn lórí ọ̀rọ̀ Ọlọ́run kí wọ́n lè ní ilé aláyọ̀.
Ṣùgbọ́n ní ìgbà tí o bá ti ní ìgbékalẹ̀ ibi ìwò nínú òun lọ gangan, wàá rí wípé yóò nira kó tó di pé a tì ọ́ ṣubú.
Àwọn olólùfẹ́ méjèèjì náà ni wọ́n wọ ojú agbo pẹ̀lú tìlù-tìfọn láàárín ẹ̀rín àti ayọ̀. Àwọn òbí tọkọtaya náà ni wọ́n rọ àwọn méjèèjì láti fọkàn tán ara wọn.
Tó gbà láti máa gbé ní ìbámu pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run.
Ohun tó ti kọ́ yẹn náà, òun náà ni kó máa dàgbà nú ẹ̀.
Olúwa ṣọwọ́ pọ̀ dáadáa, á sì àbùkù fún wọn.
Kó fẹ́ràn ìyàwó rẹ̀ gẹ́gẹ́ bí Jésù ṣe fẹ́ràn ìjọ.
Kí ìyàwó kó wà ní ìtẹríba fún ọkọ.
Afẹ́fẹ́ á dé, ṣùgbọ́n tá a bá dúró ṣinṣin, a máa borí.
Gíwá iléeṣẹ́ NTA Abẹ́òkúta, Kẹ́hìndé Ọ̀nàdà náà wà lára àwọn tó wà níbi ayẹyẹ náà. Ọmọlára Yusuf ló ń jábọ̀ ìròyìn.